Kò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún, ṣùgbọ́n tọ́kàn mi mo dá sí pé ọmọ Yorùbá ni mí. Bíjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹjọba lé lórí.
Chief Sunday Igboho lẹ́ ń gbóhùn wọn yẹn o.
Tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó rí òṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀.
Ẹ bá wa share program ọ̀rọ̀ látẹnu bàbá wa Chief Sunday Igboho. Ẹ bá wa share program kó lọ viral, ọ̀rọ̀ látẹnu bàbá wa Chief Sunday Igboho.
Pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ kan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹni èrò láti bí ijọ́ mélòó kan sí bí ọ̀sẹ̀ bíi 2 sí nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kọ́ kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìní ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé oko dé, ó wá lọ bí bàbá ẹ̀ ní Gàngán, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngán bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀, ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, "Ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò ẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi." Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè mórúkọ wọn.
Mo kí yín, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí ẹ ti láǹfààní láti máa wò ní ọmọ yín Williams Olúwatósìn Kọmọgùn bíi aka Mass Burial for the Bad Leaders. Ẹ bá wa pín show yìí torí wípé oríṣiríṣi awuyewuye ló ń lọ. A ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́yìn èèyàn wá ń sọ síta, a dẹ̀ ń gbọ́ oríṣiríṣi voice note tẹ́ ń fi síta. Ẹ̀yin tẹ́ dìde tẹ́ ní kí ni ìdí tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tẹ́ ní kí ni ìdí tí bàbá yìí ṣe dìde tó ṣe ń jà fún Yorùbá, ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Mo máa play ẹ̀ fún yín nísìnyìí. Bàbá jẹ́ kí gbogbo ayé mọ̀ páwò kì í ṣe ọmọ ẹ tiẹ̀ má ẹnu oníkànlá ti ń gbọ́kàn.
Làwọn Fúlàní bẹ́ lórí tó pa wọ́n, wọ́n jí àwọn kan gbé. Ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tàbá torí pé tó Ọlọ́run bàbá wa, àwọn ará àwọn tí ń tẹ̀lé wa tó ń sáàbù fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí mi tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo lè débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́da, ẹ ti ń gbé pẹ̀lú wa, a lè bá yín da yín, àbá yín dà, àṣekẹjọ jàmbá fún yín. Ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, làwọn ọmọ rẹ̀ yóò kàn sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn ti èyí ẹni bá wo fídíò yẹn tó bá fídíò wọn, ó yìnbọn yẹn, ó yìnbọn yẹn sí mi kí n tó lọ́gbà yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀ kí n tó ìbájà wa ìdúgbò yìí tí bá bájà wa ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa, àwọn bọ̀dá wa, àwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀lé wọn olùkọ́ mọ́ yìí o. Ó fẹ́ tàkẹ́ fún ilẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ náà fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn ẹgbẹ́ wọn fẹ́.
Now, ẹ gbọ́rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ, tí ó bá tó nítorí ẹ̀sọ́ ká gbọ́, torí a ti rí ẹ̀yin olórí burúkú ọmọ Yorùbá kan tẹ́ ẹ̀ ń pariwo wípé ẹ ṣé kí ẹ kí ló kàn kíní kan kíní kan ṣe ti gbọ́gbọ́ tó sọ báyìí. Dr. Aborode tí wọ́n pa ní Gọ̀gàn, ẹ̀gbọ́n wọn ni, ẹ̀gbọ́n wọn ni. Àwọn ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ jí gbé, ọmọ ìyá wọn ni wọ́n.
Ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá ni wọ́n. Báwo ni Fúlàní ṣe máa máa jíyàn gbé lọ́tún, jíyàn gbé lọ́sì, tí téèyàn kọ̀ọ̀kan ò sì ní rí kọ̀ọ̀kan ṣe sí? Ẹnìkan ṣoṣo tọ́lọ́run wá fi kẹ́ wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ gbàbọ̀dè. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ gbàbọ̀dè, kò dẹ̀ dá bẹ́ẹ̀. Bàbá yìí lè béèrè lọ́wọ́ yín, ẹ̀yin lẹ tì wọ́n síwájú. Ẹ máa gbọ́ voice note yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, ẹ fi ọkàn sí àwọn ọ̀rọ̀ tí bàbá wa ṣe Sunday Igboho sọ. Kí bàbá tó jáde, wọ́n lọ bá gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn ọba ilẹ̀ Yorùbá ló fún wọn ní go ahead. Ọ̀rọ̀ tí mo ẹ̀rí, tẹ́ bá wo fọ́tò tí mo lò yìí, ẹ̀rí pé mo lo fọ́tò bàbá wa ṣe Sunday Igboho àti spokesperson wọn, bàbá wa Ọláyọmí Kóìkì. Tí bá ń parọ́, bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ máa já mi. Bàbá wa ṣe Sunday Igboho sọ wípé tẹ̀yìn ọba tẹ bá fẹ́ jẹ́ ká gbèjà yín, mo máa play ẹ̀ fún yín bí tí mo wà yìí, pé tẹ bá fẹ́ jẹ́ ká gbèjà yín, ẹ pé gbogbo àwa ọmọ yín tá a jẹ́ lákìkanjú ọmọ, ká a máa jẹ yín, a máa kọ̀yà fẹ́yìn bàbá wa. Lóòótọ́ lóòótọ́, àwọn àgbààgbà wọ́n dẹ̀ pé bàbá wa ṣe Sunday Igboho àti àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ dìde gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ti ṣe. Ìgbà táwọn bàbá yìí tí wọ́n dẹ̀ ránṣẹ́ pé bàbá wa ṣe Sunday Igboho, bàbá wa dẹ̀ dìde, wọ́n dẹ̀ lọ sí òun ní tí Ìgàngán tẹ rí tí wọ́n kọ́kọ́ lọ yẹn. Wọ́n lọ láti ṣe bẹ́ẹ̀ gbọ́ tó sọ nísìn. Ẹ sì máa farabalẹ̀, ẹ má kánjú. Gbogbo bí ṣe Sunday Igboho ṣe ní kọ́ pé àwọn, mo máa play ẹ̀ fún yín bíbà yìí láàárọ̀ yìí. Gbogbo bí wọ́n dẹ̀ ṣe padà pè wọ́n, everything, ẹ máa gbọ́ láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti rí fídíò yẹn bọ́ ẹ̀ kọ́ bí ara sí. Tó bá sọ pé ọ̀dàlẹ̀ ọ̀bàyéjẹ́, àwọn kọ̀ọ̀kan nú àwọn àgbàlẹ̀ Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀bàyéjẹ́ pọ̀ nú àwọn àgbàlẹ̀ Yorùbá, ọ̀dàlẹ̀. Ẹ̀yin bàbá wa dẹ̀ ti gbàgbé, kò ń ṣe gbogbo ẹ̀rọ mo bá wí o mi, torí mo mọ̀ pé sì ni wọ́n á ní kí DSS máa wá wa kiri. Mi ò kò ń ṣe gbogbo yín mò ń bá wí. Ẹ̀yin tẹ jọ́ dàlẹ̀, tẹ jẹ́ alájẹbánu, ẹ mọ̀ra yín. Ṣé nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n torí ẹ̀ dìde, ṣé kò tó nǹkan tí wọ́n lè torí ẹ̀ dìde ni? Àbí ṣé bàbá wa ṣe Sunday Igboho ṣáwọn ló jẹ́ kó sọ wípé ẹ pè wá? Ó mà ṣe o. Òkèjà máa gbọ́ ọ́díò yìí lọ, òkèjà máa gbọ́ lọ.
Nípa àwọn mùsùlùmí, kí ló kàn wá? Kí ló kàn mí kan mùsùlùmí? Kí ló kàn mí kan kírísítẹ̀? Kí ló kàn mí kan gbogbo náà ń fà yìí? Èmi ò ní ìdíkẹ́ àlàáfíà Yorùbá ni mo wá, ìfẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkokò tọ́pọ̀ jù.
Up till now.
Wọ́n dúnkokò nítorí ọ̀hún táwọn fi ń dúnkokò náà, mọ̀ báwọn dúnkokò mọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹrù bà mí pé ó ń bẹ nínú Bíbélì pé tí yẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀,
Bàbá ẹ̀ ní kú síbẹ̀.
Torí pé mo mọ̀ pé gbogbo nǹkan náà ṣe yẹn fúngbà díẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n dúnkokò láti bí ìjẹ́ ẹni tọ́rọ̀ ti ṣẹlẹ̀ sí ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá, wọ́n máa arrest mi, wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan sì bá mi. Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá ni wọ́n dùn, wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn ti tó, àwọn òfin Fúlàní orílẹ̀ bàbá wọn.
Ṣẹ gbọ́?
Pípa ti tó, àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí. Tí fídíò sì wà, àwọn ọba ni wọ́n lè pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó.
Ṣe gbọ́?
Àwọn tí wọ́n ń pa àwọn ọmọ, àwọn tí wọ́n ń pa yìí ọjọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀.
Àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, àwọn lọ́balọ́ba ni wọ́n dìde tó pe àwa ọmọ Yorùbá, tó pe bàbá wa ṣe Sunday Igboho. Nísìnyí báyìí, àgbọ́ kankan mọ́ látọ̀dọ̀ àwọn ọba kọ̀ọ̀kan. Ṣé bá ṣe fẹ́ continue ilẹ̀ Yorùbá? Is this how we are going to continue?
Mo sọ̀rọ̀ kan níjẹta, bàbá wa Onírìṣà Ọ̀jájá, ọba Ògúnwùsì, ọba ẹni ìtàn, Chief Sunday Igboho wà láhàámọ́, ẹ lọ kí wọn. Wọ́n tún fi wọ́n sílẹ̀, wọ́n gain freedom, wọ́n wà ní Germany, ẹ lọ wò wọ́n. Bàbá, ó dá mi lójú pé máa ní diplomatic passport lọ́wọ́. Ẹ lọ wo Chief Sunday, ọmọ tí ẹ̀yàn ẹni tí ẹ̀yàn àgbààgbà tẹ̀tì síwájú pé ó yá jà fúnlẹ̀ Yorùbá, tí wọ́n dé gbà gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ẹ lọ fi jọ́kọ̀ kí bàbá yìí nígbà tí bàbá yìí wà ní detention. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Aláké of Aké, kábíyèsí o, bàbá wa Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, kò sẹ́nì kankan tó lọ kí bàbá wa Chief Sunday Igboho nù yìí. Ṣùgbọ́n bàbá wa Ọọ̀nìrìṣà, wọ́n lè lọ kí Emefiele tí kóòtù jù sẹ́wọ̀n, tí kóòtù remand, tí gbogbo ayé ń pè ní criminal. Bàbá wa Ọọ̀nìrìṣà lọ kí, ẹ lọ kí bàbá. Àà, ṣé Emefiele ṣàǹfààní fún wa nílẹ̀ Yorùbá ju Chief Sunday Igboho lọ ni? Àbá Yorùbá, àwọn Eze Ndigbo tí wọ́n wà lẹ́yìn Emefiele tẹ́lẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbé evidence jáde, wọ́n pariwo mọ́ ni. Ẹ̀yin tẹ́ wá jẹ́ bàbá wa lẹ fẹ́ lọ máa jà fún Emefiele, ẹ fi ọmọ tí yín Chief Sunday Igboho, ẹ fi wọ́n sílẹ̀ kí àmà jẹ wọ́n. Tabadẹ̀ wo lọ wò bọ̀, ìjà gbogbo ilẹ̀ Yorùbá ni máa ń jà, ìjà gbogbo àwa ọmọ Yorùbá ni bàbá wa sí Sunday Igboho jà. Dr. Fatai Aborode tí wọ́n pa, ọmọlẹ̀ Yorùbá ni wọ́n. Ṣèbẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ, ìlú òyìnbó ló wà, he is a multi-millionaire in dollars. Tó bá dàbí wọ́, ẹ jẹ́ kí n tí bá lè get ibẹ̀ gangan, tí bá lè get ibẹ̀. Dr. Fatai Aborode, Ọlọ́run bùkún fún wọn. Wọ́n invest oko ńlá, wọ́n gbin pákí, wọ́n gbin potato, wọ́n gbin àgbàdo, wọ́n gbin oríṣiríṣi nǹkan ọ̀gbìn, wọ́n gbin iṣu, wọ́n gbin gbogbo nǹkan àgbẹ̀ tó tóbi. Wọ́n dẹ̀ employ àwọn ọmọ ìlú. Oko yẹn tóbi gan. Níbi tí wọ́n ròyìn oko yẹn dé, tí ó bá fẹ́ tó Ọbásanjọ́ farm, díẹ̀ ló máa kù tàbí kò jù lọ, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, torí mi ìdí bẹ́ẹ̀. Ẹni tó wá gba ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó gbà wọ́n síṣẹ́, àwọn Fúlàní wọ́n wá da màálù lọ síbi oko ẹ̀, wọ́n fi màálù bà oko ẹ̀ jẹ́. Kò tún lọ bá wọn jà, kò tún lọ bá wọn jà. Ó gbéra, ó lọ fẹjọ́ sùn Sẹ́ríkì Fúlàní Sálíù Gọ̀ngàn. Ó lọ fẹjọ́ sùn. Àwọn Fúlàní dẹ̀ mú, wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ ṣapa. A ò rọ́bà kọ́kọ́ ṣoṣo dìde.
Owó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million.
Ní gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Ọláyọmí Kóìkì, àwọn nìkan la rí. Kò dẹ̀ kí ń ṣe brother mi Ọláyọmí Kóìkì nìkan ni journalist tó wà nílẹ̀ Yorùbá. Kò kí ń ṣe àwọn nìkan ni journalist tó wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n bàbá yìí nìkan ló gbé, bàbá mi Ọláyọmí Kóìkì, àwọn nìkan ni wọ́n gbé ọ̀rọ̀ Tolúlọpẹ́ Arótilé, ọ̀rọ̀ Fatai Aborode.
Bàbá mi Ọláyọmí Kóìkì náà ni wọ́n fẹ́ lójú. Chief Sunday Igboho àti Ọláyọmí Kóìkì, wọ́n wá sowọ́ papọ̀. Iṣẹ́ tó jẹ́ kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá kẹ́ máa ṣe, bàbá mi Ọláyọmí Kóìkì àti Chief Sunday Igboho wọ́n wá gbé sórí. Ìtótú jẹ́ kẹ́yìn lọ́balọ́ba, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àwòwò ṣàṣà nílẹ̀ Yorùbá, kẹ́ dáàbòbò wọn, ẹ̀ dáàbòbò wọn. Àà.
Wọ́n gbà.
Ẹ̀ dáàbòbò wọn. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ wà láyé nígbà tí àwọn kan tí a ò mọ̀ ta fura sí tí wọ́n lọ ṣe ìkọlù sílé Chief Sunday Igboho. A ò máa rọ́bà Yorùbá kan ṣoṣo báyìí kó sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ bàbá mi Láyọ̀mí Kóìkì tí bá mi ṣí ẹ̀ kínní yìí. Ẹ àkàlàmágbó, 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 àkàlàmágbó. Bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà, tàbá porúkọ akọni á fìdá lálẹ́ gàràgà. Bàbá mi Ọláyọmí Kóìkì dó èmi mọ̀ láti ilẹ̀ pẹ́ kìí ṣọmọ àlè Yorùbá, ṣùgbọ́n kọ́kọ́ máa wá yà mí lẹ́nu tí bá ń jẹ ọ̀rọ̀ yín lẹ́nu lọ́wọ́ lẹ máa ń sábà wọlé sórí prógráàmù mi. Bí mo ṣe rí bí mo mẹ́nu lórúkọ yín báyìí ni mo rí notification pẹ̀ share video. God bless you, sir. Kìrú àwọn ta fẹ́ lẹ Yorùbá rèé. Ẹ̀yin àgbààgbà ìtó jẹ́ kí ẹ sowọ́ pọ̀ pẹ̀lú àwọn méjèèjì tí wọ́n dìde fún wọn Yorùbá yìí, ẹ sowọ́pọ̀ pẹ̀lú wọn. Bí mo mẹ́nu lórúkọ yín báyìí mo ọ̀pọ̀ bí sọ pé gbogbo ẹ̀yin àgbààgbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà, bí ẹ ṣe máa gbé àwọn méjì ṣubú lẹ́ ń fojoojúmọ́ ayé yín rò. Bẹ́ẹ̀ ṣe máa gbé wọn ṣubú lẹ́ ń fojoojúmọ́ rò. Mo play voice note tẹ bàbá wa Chief Sunday Igboho àti Ọláyọmí Kóìkì, wọ́n ti sọ ìdí tí wọ́n ṣe ń pariwo pé òmìnira gbọ́dọ̀, òmìnira Yorùbá ó gbọ́dọ̀ dá dúró. Ṣé kò tó nítorí ni? Ṣebí torí ìdí tí a ṣe ń lọ́ba nílùú lélẹ́yìí, ta ṣe ń láwọn àgbààgbà, ta láwọn Afẹ́nifẹ́re. Nǹkan tó jẹ́ kẹ́ ṣe tí ẹ ò ṣe, òun làwọn bàbá yìí ṣe. Tó bá wá jẹ́ mi lẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ni, màá tì wọ́n lẹ́yìn. Ẹ tì wọ́n lẹ́yìn, wọ́n tún fi kú wá wọn káàkiri. Ẹ tún lè yọ sọ fún wọn pé ọmọ mi kúrò bẹ́ẹ̀ yẹn, wọ́n ń bọ̀ o. Ó mà ṣe o. Kẹjá máa gbọ́rọ̀ tí bàbá wa ṣe Sunday Igboho ń sọ lọ.
Àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi. Ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wà lọ sí òyìnbó ní àìní ọdún, wọn lọ ṣiṣẹ́.
Ó mà ṣe o.
Ó wá dé oko dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní gàngàn. Ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní gàngàn bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀ tó ń bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ o.
Láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, ah, ẹ wá wọn tí àwọn ń ṣe lórí oko mi, kò ẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà.
Ṣe gbọ́?
Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní.
Ǹgbà téèyàn ń ṣọmọ àlè, ǹgbà tí bàbá wa ṣe Sunday Igboho kì í ṣọmọ àlè, wọ́n á gbọ́ pé ọmọ ìyá àwọn tó wá ṣoore fúnlẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ dókítà ń lo òyìnbó, tí wọ́n dẹ̀ wò pé yà ń jẹ àwọn èèyàn wa nílé, tí wọ́n rí pé ẹ̀yin bàbá wa ìlú bámbám ni mo yó lẹ̀ ń lù.
Ẹ ò mọ̀ bóyá ebi ń pọ ọmọ Yorùbá kankan. Bàbá wa sí Sunday Igboho wá jàjà rẹ ni tí ó rántí ilé, tó wá dáko, tó invest, tó wá ṣe mechanized farming, tó lọ ṣúà, tó dàbí Operation Feed the Nation. Ẹni ẹ tún wá jọmọ ìlú wọn, ó tún wá jọmọ Yorùbá, ó tún wá jọ ní identity kan náà. Chief Sunday Igboho kì í ṣe àfibiṣólé orí. Lóòótọ́, kò kì í ṣe pé ẹbí wọn àbí ọmọ wọn kan àbáwọn fún ara wọn ní Dr. Fatai Aborode kówó fún, but torí pé Chief Sunday Igboho jẹ́ni tó nígbàgbọ́ nínú ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ jẹ́ni tó jẹ́ wípé wọ́n máa ń ro tọmọlàkejì mọ́ tiẹ̀. Wọ́n wá rí i pé àwọn Fúlàní wọ́n wá dá ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀ légbodò. Ẹ wá expect kó dákẹ́. Ẹ̀yin bàbá yìí, ẹ̀yin lẹ pè wọ́n o. Chief Sunday Igboho ṣe fídíò tí wọ́n fi kàn. Òkè màá tiẹ̀ wá stop tí mò ń play yìí, màá wá lọ gbé títí ibi tí wọ́n ti sọ fẹ́yìn ọba wípé tẹ bá mọ̀ pé yà ń jẹ wá nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ sọ̀rọ̀ sókè, ẹ pé àwọn. Màá play ẹ̀ nísìn. Kódà kóhun lélẹ̀, kódà kóhun
Gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho sọ̀rọ̀ pé tẹ̀ bá jọ mọ́.
Kódà kóhun yẹn ṣe sùn.
Wọ́n gbé kó àwọn pè ní bàbá Ìbàdàn, wọ́n lè máa pè ní àpè ní Ìbàdàn. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó bá ń gbé lódì kejì, tó bá jọ mọ́ ọgbọ̀n mi, ó kọ̀ ìlú tó ti wá yẹn náà wọ́n máa fi pè níbi tó ń gbé. Ẹ̀mí náà jẹ́ kan náà tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn, tó ń gbọ́ gbogbo wa tí mo kó mẹ́wàá, ọkùnrin mẹ́rin wọn bọ̀bọ̀ yẹn gbà ogun ó ṣe báyìí, ó ṣe báyìí, ó máa ń jẹ́ kí ẹ̀rọ ìgbà ọkùnrin ni, akíkanjú ọkùnrin ni. Gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dídí fún Ìbàdàn náà, gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn, wọ́n fẹ́ impeach Ládọjà, wọ́n fẹ́ yẹ Ládọjà ń pò, wọ́n fẹ́ gbàjọba, wọ́n fẹ́ yẹ Ládọjà jẹ kankan tèmi dẹ̀ dúró tì ń bá yẹn. Gbogbo àwọn tó rí pa tí mo kó láti gbé kán wọ́n rí Ládọjà yẹn jẹ́ ń bá yẹn. Sùtẹ́lẹ̀ mi bá rí mi ò rí wọn gbé ọkùnrin 25 nìyẹn bí ó ṣe bọ́tà ṣe pọ̀ tó, Ọlọ́run ṣẹ́gun wọn fún un. Èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà, káwọn bàbá wa, gbogbo àwọn bá wa, gbogbo àwọn bàbá bàbá wa, wọ́n ṣáájú, wọ́n pè wá sí mítìmọ̀ ọ̀dẹ̀ fún wa pé Kí ló dé sí gbé kí gbogbo ayé gbẹ́tò àwọn wọn sọ pé tó kákojú wọn gbogbo tí a bá fẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Ọlọ́run mọ̀mọ́ mú wa agbára lónìí wà làwọn Fúlàní wa ní wọn tó ń tọ́ gbéra wọn ọ̀pọ̀lọpọ̀ wọn wọn tó ń tọ́ gbéra wọn. Ọlọ́run ló ń bàdé lọ. Ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwọn náà ní lọ́dọ̀ àwọn bàbá yìí mú àwọn bàbá kábẹ̀rẹ̀ sí lò sí abọ́ta, wọ́n sọ wà lóko mi.
Ṣé ń gbọ́?
Táwọn bàbá bá mọ̀ pé yà ń di àwọn Yorùbá, wọ́n pe gbogbo wa sí mítì.
Ṣèbẹ́ gbọ́?
Wọ́n pe ẹ̀mí, wọ́n pa láàfin kó pa àwọn bàbá.
Ṣèbẹ́ gbọ́?
Bàbá yẹn tó bá jókòó, kọ́ wá pè wá, wọ́n ní báyìí gbogbo wa. Ọlọ́ọ̀bá lágbára ẹ̀mí ò tó kankan o. Àwọn tó tó lágbára ju wa pọ̀ lọ pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n pe gbogbo wọn jọ. Tó ti ń sìn, wọ́n á pè wọ́n jọ. Tó bá mọ̀ pé nǹkan bí wọn bá náà sì ní pàtàkì kò kọ́ pè wá, káwọn lè jókòó, káwọn bá ṣe fẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Tí ò ní sí nǹkan kan, ẹ̀mí gbọ̀n kankan, ẹ̀mí náà ń dánwò ògùn nínú ẹ̀mí náà ní ọlọ́kọ̀ má nínú.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Chief Sunday Igboho sọ láti bẹ̀rẹ̀ wípé nígbà tó kọ́kọ́ lọ bá wọn, wọ́n ní ẹ̀yin bàbá wa, tẹ́ bá fẹ́ jẹ́ ká ṣe anything, ẹ pè wá kẹ́ bá wa ṣe meeting. Àwọn àgbààgbà sì pè wọ́n nígbà yẹn. Wọ́n pè wọ́n, wọ́n bá wọn ṣe meeting, wọ́n fún wọn ní go ahead. Wọ́n fún wọn ní go ahead. Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu mi ní èyí yìí. Wọ́n fún wọn ní go ahead. Ṣùgbọ́n mi nígbàgbọ́ pé ẹni tọ́lọ́run bá gbé dìde kò ní gbé ṣubú láéláé. Ẹni kí bàbá yìí níṣù, Chief Sunday Igboho, gẹ́gẹ́ bí ẹni tí ó nínú funfun, tó láyà funfun, tí wọn kì í ro ibi tó bá ń lọ lọ́kọjú sí. Bàbá yìí dẹ̀ dìde, Gbogbo dúkìá tó ní láyé wọn, gbogbo everything tó ní, wọ́n gbé jù sílẹ̀. Personality wọn, wọ́n gbé jù sílẹ̀. Property wọn, wọ́n gbé jù sílẹ̀. Family, everything, wọ́n drop ẹ̀. Wọ́n stake ẹ̀mí wọn sórí ọ̀rọ̀ Yorùbá Nation pẹ̀lú gbàgbọ́ pé gbogbo ẹ̀yin àgbààgbà ti ṣe tán. Ṣùgbọ́n ogun pẹ́ le lójú ọmọdé, ogun kì í pẹ́ le lójú ọmọdé. Tó bá sọ pé ogun ò kì í pẹ́ le lójú ọmọdé, kò ń ṣe pé ọmọ kékeré nìkan ni wọ́n ń sọ. Ẹni tó bá jẹ́ ojú èèyàn, ojú ogun pẹ́ le lójú ẹ̀. Nígbà tí wọ́n wá bọ́ sílé Chief Sunday Igboho, ó jẹ́ kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba kẹ́ dìde, kẹ́ pakájà, kẹ́ ṣoríṣiríṣi, kẹ́ tú síta. Ńṣe ni gbogbo ẹ̀yin àgbààgbà dákẹ́ fẹ́m. Ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ kò ní kúrò nídìí ẹ̀. Gbogbo ti jẹ́ tọ́lọ́run, àwa ọmọ Yorùbá ti tẹ̀sẹ̀ bọ̀, a dẹ̀ máa rópin ẹ̀. Bógo ti jẹ́ tọ́lọ́run, láyè láyé nínú àlàáfíà. Ohun tó sì wà lókè yìí, ó sì tó aṣọ gbẹ. Ọlọ́run tí wàá bá yín ṣe. Chief Sunday Igboho sọ pé àwọn ò ṣe mọ́. Ṣèbí gbogbo wa la gbọ́ lára nǹkan tó bí Chief Sunday Igboho nínú, apart from ọ̀rọ̀ Dr. Aborode, ọba Ìgàngán, Aṣígàngán, wọ́n jí ọmọ wọn gbé. The same Fúlàní kan náà tí Chief Sunday Igboho lẹ́kọ̀ọ́ gàngán yìí, òun ló gbowó, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ pé Sẹ́ríkì yẹn ló bá wọn gba ọmọ yẹn jáde. Mi sọ pé òun ló jí gbé, but due to nǹkan tá a gbọ́ pé Sẹ́ríkì yẹn, kí ló jẹ́ pẹ̀lú òkè sí lára àwọn Sẹ́ríkì báyìí? Ẹ wo Sẹ́ríkì kan náà ní Kwara tí wọ́n fún lẹ́wọ̀n gbére, tí wọ́n fún conspiracy, kidnapping and conspiracy. Nǹkan tá à ń sọ lélẹ́yìí pé ẹ jẹ́ káwọn ará bí yìí máa lọ, káwa náà máa bá tiwa lọ. Wọ́n jí ọmọ ọba Aṣígàngán gbé, ọba ò máa rí kankan ṣe sí i. Ọba máa san ransom, ọba máa san owó tó fi gba ọmọ ẹ̀ lẹ̀. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ bàbá wa? Gbogbo àwọn nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho rí leléyìí tí wọ́n fi wò ó pé enough is enough. Ẹ̀yin tẹ́ wá jẹ́ bàbá wa tó yẹ kẹ́ dúró digbidigbi, ẹ wá ń ṣojú. Ìjọ tẹ̀dá bá máa kú láyé yìí kò ní yẹ̀. Ẹni tó bá máa kú lọ́mọ 150 years kò ní kú ní 20 years. Ẹni tó bá máa kú ní 130 years kò ní kú ní 27 years. Ọjọ́ tí Elédùmarè bá kọ péyàn máa díjú báyìí tí ò ní là mọ́, ìjọ yẹn ló máa dì tí kò ní là. Kí lẹ́yìn bàbá wa ń bẹ̀rù fún? Ẹ kẹwù àwọn ọba kan tá a gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí pé wọ́n kú sínú accident, ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kan náà. Ah, kábíyèsí Elédùmarè! Táwọn ọba ẹ̀ bá mọ̀ wípé ikú ti súnmọ́, wọ́n á tẹ́wọ́ gba Yorùbá Nation. Ìyẹn lẹ́yìn ọba tẹ́wà tẹ́kù tẹ́wà láyé tẹ́ máa fi mọ̀ wípé ẹ nídà tí máa bẹ̀rù, ẹ nídà tí máa bẹ̀rù kankan, kò sẹ́rù kankan bì kankan. Gẹ́gẹ́ bí àṣà bàbá mi ṣe Sunday Igboho, wọ́n á ní kí ní dún mọ̀wú mọ̀wú. Ah, kí ni má máa bẹ̀rù níbi tí ó bá ti sẹ́rù. Bàbá mi ṣe Sunday Igboho ló máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n á ní kí ní dún mọ̀wú mọ̀, kí ní dún mọ̀wú mọ̀wú, má máa bẹ̀rù níbi tí ó bá ti sẹ́rù. Kọ̀wá kíní kò ṣe fọ́mọjó. A ò sọ pé kẹ́yìn bàbá wa kí ẹ gbé gbóngbó, a ò sọ pé kẹ́ ẹ yọ kùmọ̀, a ò sọ pé kí ẹ gbé ọfà dání.
A ní kẹ́ yọ àdá. Nǹkan tá a sọ ni wípé ẹ dúró dúró pé ẹ̀yin ọmọ yìí, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní àwọn Fúlàní tó wà nínú igbó tó ń jí yín gbé, ẹ má pa wọ́n, ẹ lé wọn jáde kó máa lọ sílùú wọn. Ó tán. Kílẹ̀ Yorùbá tiẹ̀ kọ́kọ́ lálàáfíà nà nísìnyí báyìí. Àti ẹ̀ tí wàá sọ̀rọ̀ pín ọ̀nà pín, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá tiẹ̀ kí àlàáfíà kó tiẹ̀ kọ́kọ́ jọba ná. Ṣèbóhun ni wọ́n tún sọ nísìnyí pé tí wọ́n ti ara pé kò sí security náà ni. Kẹwò kan tó ṣẹlẹ̀ ní Èkìtì lánàá, tí wọ́n náà boys kan báwọn adigunjalè tí wọ́n fìbọn fọ́ ẹsẹ̀ kan, tí gbogbo egungun ẹsẹ̀ yọ síta. Ẹ wò ó, kọ̀rọ̀ tèmi ò ní pọ̀ o. Bàbá wa Chief Sunday Igboho ti sọ tó pọ̀ jù ní ọ̀rọ̀. Òun náà dẹ̀ ni wípé kẹ́yìn bàbá wa kí ẹ dìde, kẹ́ dìde gírí. Ohun tó wà lókè síta aṣọ gbẹ o. Àwọn Fúlàní wọn bá wa mú ṣeréṣeré o. Ẹ̀yin bàbá wa lẹ̀ ń sùn, káwọn Fúlàní yóò sùn, wọn ò lójú oorun o. Àwọn Fúlàní wọn ò lójú oorun o.
PhD doctor, ọmọ Yorùbá.
Dr. Aborode.
Tó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìní ọdún, ó lọ ṣiṣẹ́.
Bí ẹ máa gbọ́.
Ó wá dé oko dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngán. Ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngán bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀.
Ẹ̀yin náà ẹ wò, kèèyàn lówó lọ́wọ́, ó ní gbogbo ẹ̀, kò ṣe bí àwọn politicians ṣe ń ṣe, tó máa lówó, tó máa kówó lọ sókè òkun. Òun lọ pawó lókè òkun, ó kówó ẹ̀ wálé. Ó wò ó pé àwọn brother òun, sister òun, tó bá ń pè òun, tí wọ́n ń béèrè owó lọ́wọ́ wọn, èló ni wọ́n fẹ́ fún wọn? Tó bá fún wọn lẹ́nìí, tó fún wọn lọ́la, tó máa fún wọn lọ́túnla ni. Wọ́n wá dáṣẹ́ sílẹ̀ nílẹ̀ bàbá wọn. Kò ṣe pé wọ́n lọ sí state mi o, ní ìlú bàbá wọn, the same village, wọ́n dáṣẹ́ lẹ̀ síbẹ̀. Fúlàní ẹni tó wá láti Kaduna, Katsina, Maiduguri, ó wá da màálù, ó wá fi jẹ oko wọn. Wọn ò tún bàjà, wọ́n tún lọ bá olórí wọn ní o pé à kílé tẹ̀ ń ṣe báyìí, kíní kan kìnì kan. Wọ́n mú wọn dì, wọ́n ṣapamọ́lẹ̀. Èèyàn wá rírù nǹkan bẹ́ẹ̀ yá wá mójú kúrò. Mo fẹ́ lè sọ pé mi ì tí ì bá ọba kọ́kọ́ pàdé tó mẹ́nubà ọ̀rọ̀ yẹn, which ó lè wà oṣù pé mi ò tí ì bá pàdé ni mo sọ o, which is
láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé à ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, pẹ̀lú kórí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà, wọ́n dẹ̀ Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè mú kọ́ wọn làwọn Fúlàní bẹ́ lórí tó pa wọ́n.
Yes, wọ́n dì. Nípa
Wọ́n jí àwọn kan gbé. Ẹjọ́ bá fowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million.
Kò sí rọ́bẹ̀.
Lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tàbá torí pé tó Ọlọ́run bàbá wa, àwọn ará àwọn tí ń tẹ̀lé wa tó ń sáàbù fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí ni tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo lè débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ da, ẹ ti ń gbé pẹ̀lú wa, àdìbà yìí gba yìí, àbáyíjà àṣekẹjọ ìjàmbá fún yín. Ọ̀rọ̀ yìí mo bá ṣe sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ yìí ọ̀mọ̀ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn ti yìí, ẹni bá wọnú fídíò yẹn tó bá fídíò wọn, ó yìnbọn yẹn, ó yìnbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀ kí n tó ìbájà wa ìdúgbò yìí tí bá bájà wa ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pẹ́pẹ́ àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa, àwọn bọ̀dá wa, àwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀lé wọn lò kó mọ́ yé o. Ó fẹ́ tàbí ẹ̀kú ilẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ náà bá yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà.
Àwọn kan pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí, kí ló kàn wá? Kí ló kàn mí kan mùsùlùmí? Kí ló kàn mí kan kírísítẹ̀? Kí ló kàn mí kan gbogbo táwọn ń fà yìí? Èmi ò ní ìdíkẹ́ àlàáfíà Yorùbá ni mo wá, mi fẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkòokò tọ́pọ̀ jù, wọ́n dúnkòokò ntọ́lọ́n táwọn fi ń dúnkòokò náà, mo bá wọn dúnkòokò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹrù bà mí pé ọbẹ̀ nínú Bíbélì pé tí yẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan, torí pé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń sìn yẹn fúngbà díẹ̀. Wọ́n dúró láti bí ìjẹ ẹ̀rí tọ́rọ̀ ti ṣẹlẹ̀ sí ní wọ́n fi ń pè mí. Àwọn fẹ́ wá, wọ́n máa arrest mi. Wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan sì bá mi. Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá ni wọ́n dùn, wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn ti tó, àwọn Fúlàní ilẹ̀ bàbá wọn pípa pípa ti tó, àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí. Tí fídíò sí wà, àwọn ọba ni wọ́n lè pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn tí wọ́n ń pa àwọn ọmọ, àwọn tó ń pa yìí ọjọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀. Kò sí àgbààgbà Yorùbá tí mo lò dùn sí pé kò sí náà ẹ̀wọ̀n. Ẹ̀rù ń bà wọ́n náà ní, ẹ̀rù ń bà wọ́n bàbá wa ní inú tí wọn náà dùn bí wọ́n ṣe ń pa wá dúdú àti ṣe ń jí wa gbé tó ń gbowó lọ́lọ́lọ́wọ́ ní wọn ò dùn, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọn nípò òbí tí wọ́n wà. Sẹ́wọ̀n wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbèdè gbé tí wọ́n ń pa wọ́n, tẹ́lẹ̀ kẹta sọ̀rọ̀ ń bọ̀ ya, wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́gẹ́ gbé, ọmọ ọba tí ń bẹ lórí èyí tẹ̀lé lọ́wọ́, wọ́n jí ọmọ bàbá gẹ́gẹ́ gbé fúnra ẹ̀ tó fọ́ kúrò díẹ̀ ní, wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé bọ̀ bá yá, àyè ti gba àwọn Fúlàní ìlú pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ mọ́ àfin wọ́n nìkan lọ kí wọ́n lọ dáwọ́ jọ. Àwa Yorùbá sì sùn, a sì dákẹ́, a sì sọ̀rọ̀, àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Ẹ ti rí i pé kílé ò ṣe pé wọ́n ní wọ́n ní èyí ní fásitì irú gbogbo ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dì. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dì. Tó bá yá, apá àwọn ò ní ká mọ́ o. Níbi tá a tiẹ̀ bá dé yìí, ojú la ní láti mú tó. Ẹ má gbàgbé láti like, láti share, láti comment, láti subscribe sórí YouTube channel wa, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ kẹ́ subscribe to YouTube channel wa, Masbi TV. Kẹ́ subscribe sí Masbi TV YouTube channel wa, kẹ́ dẹ̀ bá wa recommend ẹ̀ fáwọn tí wọ́n súnmọ́ yín. Ẹ bá wa kí wá àwọn fídíò báyìí ló jẹ́ kẹ́ máa share, kò kì í ṣe àwọn fídíò tí ò láǹfààní kankan. At least ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ń yà wọ́n lẹ́nu up till now pé kí ni Ìgbòho ń jà fún Yorùbá Nation fún. Lára àwọn àṣírí ìdí tí wọ́n ṣe ń jà òun lẹ ti gbọ́ yìí. Kò kí ṣe pé ebi ló pa Ìgbòho, ebi ò pa Ìgbòho. Jẹ́jẹ́ ni bàbá jókòó táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n sunkún lọ bá wọn. Wọ́n sunkún lọ bá wọn ní o, wọ́n sunkún lọ bá bàbá ní. Fẹ́yìn tí ẹ bá ní information kankan tàbí ẹ lọ́rọ̀ kan tàbí ìkejì tí ẹ fẹ́ bá mi sọ, ẹ pè mí sórí +229 5774 7970. Lẹ́ẹ̀kan sí, +229 5774 7970. Lẹ́ẹ̀kan sí, +229 57 74 79 70.